Ìwé orin Dáfídì orí 16 ẹsẹ̀ 4, ó sọ wípé ìbànújẹ́ àwọn tó sáré tọ Ọlọ́run mìíràn yóò máa pọ̀ sí i, àmọ́ àlàáfíà mi tí mo fi fún yín kì í ṣe bí ayé ṣe fi fún ni. Sọ̀rí gbogbo èèyàn tí máa ń sáré tọ Ọlọ́run mìíràn yàtọ̀ sọ́lọ́run, ìbànújẹ́ wọn máa ń pọ̀ sí i. Wọn è ní fọkànbalẹ̀, gbogbo tó bá ń kó jọ kì í jọ. Àmọ́ bó bá wá fọkànbalẹ̀, tó ń wá dùn, tó ń wáyọ̀, tó fẹ́ jẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀ lórí ohun gbogbo. Ó mọ̀ pé ìgbà mìíràn wà tó jẹ́ pé ọmọ lanu náà kọjá báyìí, ọkàn rẹ̀ ó sì tún balẹ̀. Like ọmọ, you be going through the storm and you still feel this kind of peace even in the midst of storm. You can only see that in Christ. Ẹ mọ̀ gbọ́ dáadáa, torí èmi ò mọ báwọn yẹn ṣe máa ń ṣe ọwọ́ Ọlọ́run mìíràn tí sọ Ọlọ́run gangan gangan, wọ́n wá Ọlọ́run fake, ó sì fẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀. Ọkàn rẹ̀ ò lè balẹ̀ o. Ìbànújẹ́ rẹ̀ ọmọ pọ̀ sí i lójoojúmọ́. Bá fẹ́ fọkàn balẹ̀, wá Ọlọ́run tòótọ́, wá Jésù, wá Jésù yìí, wá Jésù yìí.
It depends on where you are coming.